Arọ́bàfín lọ́ba pa, àrọ́bàfín lọ́ba pa. Ọba tó, ọba tó, ẹ̀rù ọba ni mo bà.
Bẹ́ẹ̀ ni ẹ̀rù ọba ni mo bà. Nítorí ajálẹ̀ ọba ọba ni. Mo fẹ́ sáré fẹ́ mẹ́nu bà ìka kíkanjú obìnrin Mọ́remí Àjàsorò. Ọmọ wọn nílé Ìyẹ̀rú Ọ̀kí, ọmọ ọlọ́fà mọ́jọ, ọmọ alálọ́mí, ọmọ bíṣu jókòó ànàmá ló pọ̀ ọlọ́fà álẹ̀. Nítorí ọlọ́fà ló lọ́mọ, ọlọ́mọ ló sì lọ́fà. Gbẹgbẹlẹ́kú lára yòókù sàn. Ìjàkà àjàkà tí wọ́n ń jà lọ́fà. Dákun, ojú ta ló ṣe? Ó ṣojú ebè, ó sì ṣojú poro nínú oko. Ó ṣojú agbéléyà rárá, ó sì tún ṣojú lápàkálẹ̀. Mọ́remí Àjàsorò, aya Ọ̀rànyàn. Obìnrin tó jẹ́jẹ́ fún odò ẹ̀sìn mìíràn nífẹ̀ẹ́ òtólú. Akíkanjú obìnrin, aṣíwájú ogun mọ́kẹyìn ogun, alùlù ogun bára pọ́ngbẹ̀. Ogun àjàwẹ̀yìn ló mú Mọ́remí di akíkanjú obìnrin ilẹ̀ Yorùbá. Mọ́remí, a ò ní sọ̀tàn ká má rántí Mọ́remí Àjàsorò. Kí ló ṣẹlẹ̀ tí Mọ́remí fi dẹni àmúpìtàrà? Ìyàwó Ọ̀rànyàn, ẹ sì lè pè ní Ọ̀rànmíyàn. Òun ni Mọ́remí jẹ́. Ẹ̀gbà tó tó àkókò kan, àwọn ìran kan tí wọ́n pè ní Ìgbò ni wọ́n mọ́ wọn kó wọn ní ẹrú lógúnlógún. Wọ́n á kó wọn lẹ́rú lọ́gbọ̀nlọ́gbọ̀n. Wọ́n á kó wọn lẹ́rú nígbànígbà. Wọ́n bí àwọn babaláwo kẹ́ wọ́n dáfá, àwọn babaláwo dáfá, wọ́n ṣètùtù. Wọ́n ṣọ̀kàkà ẹbọ tí kagún láyà. Wípé àwọn òwò ni wọ́n wá ń kó wa yìí. Ká ní àwọn jagunjagun ló wá ń kó wọn lẹ́rú ní Ifẹ̀ ò ní tẹ̀tì láti bá wọn jagun. Àmọ́ àwọn tó ń bá wọn jagun yìí, tí wọ́n bá ti fẹ́ lọ kó wọn lẹ́rú, wọ́n á múra bí wín, wọ́n á fi kókó, wọ́n á fi bo gbogbo ara. Sọmọ ìtúrí ẹ̀kan àtẹwé ẹ̀kan, wọ́n á dàbò gbogbo ara. Tí wọ́n bá ti wá dé ọjà Èjìgbò Mẹ́kùn, wọ́n á kó gbogbo àwọn tó wà ń bẹ̀ lẹ́rú pátá. Ọ̀rọ̀ yìí ń bọ̀rọ̀ yàn nínú jẹ́. Ọ̀rọ̀ yìí ń bọ Balúfẹ̀nú jẹ́. Ọ̀rọ̀ yìí ń ba gbogbo òjòyè tí ń bẹ nífẹ̀ẹ́ nínú jẹ́ lọ́dún tá à ń sọ yìí. Ní Mọ́remí wò wípé gbogbo àwọn èèyàn wọn ní ń bẹ nínú ìgbèkùn yìí. Mọ́remí sì jóbìnrin tó rẹwà, tó ní ìwà, ó sì jẹ́ akíkanjú obìnrin. Kò pẹ́ kò jìnnà ń gbò tún dọjọ́ ọjà tí wọ́n tó wá kó wọn lẹ́rú nífẹ̀ẹ́. Mọ́remí gbìyànjú láti jẹ́ kí wọ́n kóhun náà mẹ́rú mọ́ wọn. Nígbà wọn kó mẹ́rú mọ́ wọn, sọmọ pé ní bá fẹ́ mọ́bọ yóò ṣe bí ọ̀bọ. Kò jẹ́ ọmọ pé aya oyè lòun. Kò jẹ́ ọmọ pé òun jámọ́ kankan. Bí wọ́n ti gba síbí ni wọ́n ń gba sọ́hún. Bí wọ́n ti fi gbá fún lómi bẹ́ẹ̀ náà ni wọ́n fún pankẹ́rẹ́.
Títí tí wọ́n fi dé ọ̀dọ̀ olórí wọn. Ẹ̀gbà tí wọ́n dọ́dọ̀ olórí wọn, tóun ń wo gbogbo ẹrú tí wọ́n kó kalẹ̀. Ọmọ kójú bá rí arẹwà, dandan ni kó ṣẹ́jú. Bí olórí àwọn Ìgbò yìí ṣe rí Mọ́remí Àjàṣorò, bẹ́ẹ̀ lójú ẹmu koko bí ojú ẹja. Àrímọ́lẹ̀ lọ àwò padà sẹ́yìn. Ọba wọn gbójú padà, bẹ́ẹ̀ ni ò lè gbójú. Ẹwà Mọ́remí ṣà ń ṣe ṣẹ́jú sí pé máa bọ̀. Kí ló ṣẹlẹ̀? Mọ́remí jọ ara rẹ̀ fún ọba wọn. Wọ́n kó gbogbo àwọn yòókù wọn lọ dà wọ́n sí oko ẹrú. Ọba yìí kò mójú tó fi sọ Mọ́remí di ààyò. Má sọ pọ́bìnrin ò lè mú ọ, ta ló lè te? Kó tó jẹun, Mọ́remí ti kúnlẹ̀ yẹ́kẹ́. Kó tó di pọ́wẹ̀, Mọ́remí ti gbómi sí balùwẹ̀. Mọ́remí a máa bá arọ́ka láti fi jèrè ọkàn ọkọ rẹ̀. Ṣé ẹ gbàgbé pé ó fi Ọ̀rànyàn àti gbogbo Ifẹ̀ sílẹ̀? Mọ́remí lu ọjọ́ bẹ́ẹ̀ ló lo oṣù. Nígbà tó dijọ́ kan tí wọ́n jọ fẹ́ dọ̀wẹ́rẹ́kẹ̀ lórí ẹní lálẹ́, ní Mọ́remí bí ọkọ rẹ̀, ọba àwọn Ìgbò yìí, wípé baálé mi, irú agbára wo lẹni tẹ́ fi darí wìn? Ọkọ bú sẹ̀rín kàkàkà. Ó ní sórí àwọn tó pè níwìn tí wọ́n lọ kó wọn nífẹ̀ẹ́, wọn kì í ṣe wìn. Orí ìfáǹfà ẹni àtútúrí ẹ̀ka ni wọ́n so pọ̀ mọ́ra tí wọ́n fi jọ wìn. Mọ́remí ní irọ́ ni ẹ̀fẹ́ jẹ́wọ́. Ṣọ́ọ̀mọ̀ wípé kàmírúgúdú ní ṣàwórí ẹni nà mẹ́gbàlajà ní ṣàwó lẹ́lẹ̀. Nígbà tó di pé wọ́n fẹ́ dọ̀wẹ́rẹ́ kẹ́, ó ní baálé mi, ẹ̀jẹ̀ ń rí bẹ́ẹ̀ tí wọ́n ti múra. Ó dejọ́ tí wọ́n tún fẹ́ jáde. Ọba àwọn Ìgbòye bá mú Mọ́remí lọ síbi tí wọ́n ti fẹ́ múra. Lórí bí wọ́n ti ń sowé mọ́ra, tí wọ́n ń so gbogbo ẹ̀ mọ́rùn, tí wọ́n fi borí, tí wọ́n fi bojú. Bẹ́ẹ̀ ni wọ́n jọ débẹ̀ pẹ̀lú Mọ́remí Àjàṣorò. Mọ́remí múyè sọ́wọ́, lérò wípé Ìgbò náà rò pé ó ti di tàwọn. Sọmọ pé lételèté yé èèyàn méje sì pàdánù ẹ̀tàn. Tani tí wọ́n tàn bá mọ ẹni tí ń tàyàn mọ̀ pé wọ́n tàyàn lọ́kàn ara rẹ̀. Mọ́remí tún wọlé pẹ̀lú baálé rẹ̀, ọba àwọn Ìgbò tí kó wọn lẹ́rú nífẹ̀ẹ́. Ó ní baálé mi, ohun tínú mi fi dùn ní wípé ẹwọ́ tí wọ́n ń dàbóra tí wọ́n fi jọ ewé láwùjọ àwọn ará Ifẹ̀. A jẹ́ pé bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe lágbára, agbára kan ò lè ràn wọ́n. Ní baálé rẹ̀ bá tún rẹ̀rìn. Ó rí, ó ní àṣírí wo tí bẹ́ẹ̀ tí agbára ó fi ká wọn. Òun ni kí wọ́n tanná sára ògùṣọ̀. Tí wọ́n bá ti bọ̀ wọ́n lára, gbogbo wọn mọ̀ jóná kéérú ni. Nítorí ewé gbígbẹ ni wọ́n dàbóra tí wọ́n fi ṣe aṣọ. Ṣọ́ọ́mọ̀ wípé àṣírí láyé. Nígbà tó tó àkókò tí wọ́n tún lọ kó wọn lẹ́rú lọ́jọ́ Èjìgbò mẹ́kùn nífẹ̀ẹ́. Mọ́remí sáré lọ́lé. Ó lọ sọ fọ́balùfọ̀n. Ó sọ fọ́balùfẹ̀ wípé lọ bá mi sọ fún baálé mi wípé bí wọ́n bá dé o, kí gbogbo ìlú kí wọ́n tanná sínú ògùdọ̀.
Kẹ́ ẹ fi sára igi, kẹ́ ẹ máa tì bọ̀ wọ́n lára. Níjọ́ tí àwọn Ìgbò yìí tún dé, tí wọ́n láwọn kó wọn nífẹ̀ẹ́, jẹ̀bẹ̀tẹ̀ gbọ́mọ láṣọ mọ́ wọn lọ́wọ́ ni. Mọ́rẹ̀mí síwájú bẹ́ẹ̀ náà ní tiná bọ̀ wọ́n lára. Wọ́n ṣẹ́gun àwọn Ìgbò yìí. Ọjọ́ yìí láṣìírí tú pé wọ́n yìí ṣe wọn fún gbogbo ará Ifẹ̀. Àmọ́ gbà tí wọ́n ṣẹ́gun tán, ọmọ kan ṣoṣo tí Mọ́rẹ̀mí Àjàṣorò bí, ṣáà gbàgbé kó lọ jẹ́jẹ́ fún odò ẹ̀sìn mìrìn wípé kó sìn òun lọ. Olúrógbó òun lọ́mọ rẹ̀. Nígbà tí wọ́n rí ṣẹ́gun yìí tán, odò bèrè ẹ̀jẹ̀. Mọ́rẹ̀mí gbé ẹran lọ, ó gbé ewúrẹ́ lọ, bẹ́ẹ̀ lodò ń dànù. Ẹbọ òfin, ẹbọ ògbà. Àfẹ̀gbà tó mú Olúrógbó, iná ọmọ ò kò ní jó ẹnì kọ̀ọ̀kan. Òun ni wọ́n fi lè gbàgbé ẹ̀, ló fi jẹ́ pé nífẹ̀ẹ́dọ́lá gbogbo ọmọ Ifẹ̀ ni wọ́n sọra wọn di ọmọ Mọ́remí. Ẹ̀ẹ́rìgbà tí bàbá wọn Ọ̀jájá débẹ̀, àwọn náà ní láti gbẹ́ ère Mọ́remí Àjàṣorò nítorí oore ńlá ló ṣe fún gbogbo Ifẹ̀. Ètò Mọ́remí Àjàṣorò lẹ́gbọ́wẹ́rẹ́ yìí. Ẹ wọ, ẹ máa subscribe sórí YouTube channel wa. Àkànbí, ó tún dàbọ̀.